Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. A kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ òdùn bí. Àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ọmọ Yorùbá, ẹ dákun, ẹ gbà mí o, ẹ gbà mí, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń lépa ẹ̀mí mi. Ta ló sọ bẹ́ẹ̀? Gumi ti jáde, ó ti pariwo, ó ti figbe ta. Ó ní ẹ jọ̀ọ́, ẹ gbà òun nítorí wọ́n ti ń lépa ẹ̀mí òun. Ó ní kódà débi débi wípé wọ́n ti ń fikú wá òun kiri. Àṣé ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dáa. Látàrí wípé àdó olóró tí wọ́n jù ní àìpẹ́ àìpẹ́ yìí, ìyẹn ní December 25, 2025. Ẹ mọ̀ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, gbogbo kò sí ẹnu tí Gumi ò ní tán. Gumi dọ́nudọ́nu débi wípé ó ní kò sí nǹkan tó lè ṣe fún òun. Ó ní gbogbo àwọn mùsùlùmí tó kù máa dìde ti ààrẹ orílẹ̀-èdè US. Ó ní àwọn ṣetán, kódà àwọn ò fẹ́ ìrànlọ́wọ́ orílẹ̀-èdè US. Ǹjẹ́ ẹ mọ̀ pé nísìnyí wọ́n ti ń fikú wá Gumi kiri látàrí ìjábọ́ tó máa ń jábọ́, ẹnu tó máa ń réba lẹ́sẹ̀? Now, Gumi ti jáde o. Ó ní kí gbogbo ọmọ Nàìjíríà gba òun o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀mí òun ò dè. Gumi lẹ́mí òun ò dè mọ́ o, torí wọ́n ti ń fi ikú, wọ́n ti fi ń wá òun kiri. Níbi tó tiẹ̀ tún wá lè dé, Gumi ní ẹnu ijọ́ mẹ́ta yìí ni òun gba ìpè tó lágbára. Ó lẹ́nu ijọ́ mẹ́ta yìí lòun gbà pè tó lágbára, tó dẹ̀ jẹ́ wípé ìpè yìí ó ní ṣe pẹ̀lú threatening. Ó ní wọ́n ti ń pè òun lórílẹ̀‐èdè US, tí wọ́n sọ fóun wípé orúkọ òun àti òun gangan, wọ́n ní ó pẹ̀lú àwọn tí Donald Trump ní pé kí wọ́n pa, látàrí pé ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbésùnmọ̀mí. Ó ní orúkọ òun ó ti jẹyọ lọ́dọ̀ Trump o. Kódà wọ́n ti ṣèlérí pé kí wọ́n pa òun. Ó wá ní pábánbárí ibẹ̀ ni pé wọ́n bá tiẹ̀ pa òun lásán, bóyá assassinate ẹni kò bá dáa. Àdó olóró air strike ni wọ́n fẹ́ fi pa Gumi o. Kódà ó ṣeé ṣe kó má tiẹ̀ rí nǹkan kan wé lọ́jọ́ tó kú ẹ̀. Wọ́n ní àdó olóró ni wọ́n plan láti jù sílé òun, láti fi bọ́ǹbù òun. Gbogbo ọmọ ìyá mi ní mùsùlùmí, ẹ dákun, ẹ má wò mí ràn, ẹ gbà mí, Trump ti ń lépa ẹ̀mí mi. Lẹ́nu bàbá Gumi, miracle no dey tire Jesus o. Àṣé ṣòkòtò tí ń ṣo Gumi báyìí báyìí. Tí ẹ bá gbàgbé wípé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, ẹ mọ̀ pé Sultan Sokoto gan-an, ọkàn bàbá ò tí ì balẹ̀. Bí bàbá kú, bí bàbá rùn, kódà bí bàbá fara kááṣá ni, bàbá gan ò bọ́ta láti sọ. Títí di wákàtí yìí, àìtí gbọ́ kí Sultan ní Sokoto kó sọ̀rọ̀ síta. Now, wọ́n ti wá rí sí Gumi náà. Gumi náà ti wá ṣe kí ni, ṣòkòtò tí ń ṣó débi débi pé òun gan ti di ẹni tó ń sá kiri. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yẹ pé kò síbi tó lè sá lọ, wípé àwọn máa hunt ẹ̀, àwọn dẹ̀ máa mount ẹ̀ down. Wọ́n láwọn máa pa ní o, kò síbikíbi tí ó lè rí sá lọ. Àwọn ṣe tán láti gbẹ̀mí ẹ̀. Wọ́n láwọn ṣe tán láti gbẹ̀mí ẹ̀. Gumi ní ìpè tóun gbà lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ọmọ ìyá mi nínú mùsùlùmí, ẹ gbà mí o, ẹ má jẹ́ kí wọ́n pa òun. Ó ní ẹ má jẹ́ kó pa òun o, nítorí wọ́n ti ń lépa ẹ̀mí òun kára kára kára, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kó má jẹ́ pé threat ló máa mú ẹ̀mí òun jábọ́.
Kó má jẹ́ pé bẹ́ẹ̀ lòun máa bá lọ o. Kódà níbi tó le dé, ṣé ó ti Gumi ti pe gbogbo àwọn emir, kódà ó tún pe Emir Rashidi, ìyẹn bàbá, ó ní kí bàbá jáde o. Ó ti pe àwọn lọ́balọ́ba, àwọn emirs lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹ wá mọ̀ pabambarì bẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé Nigeria government tún ti detain àgbà Islamic scholar kan, ìyẹn Sheikh Khalifa? Wọ́n ti mú o, wọ́n ti ti bàbá mọ́ gágá. Kódà tó bá jẹ́ pọ̀ tí mọ́ gágá nìkan ni kò bá dáa. Wọ́n tún mú lọ sí unknown location níbi tí anybody ò ti ní rí. Kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣèdájọ́ àwọn ọ̀jẹ̀lú, àwọn tó sápamọ́ sábẹ́ ẹ̀sìn máa fi ṣiṣẹ́ láabi. Ara ẹ̀ ní Shehu Gumi náà rí tó fi ń pariwo pé yéè, ẹ gbà mí ọmọ Nàìjíríà. Èé, ikú tó pojúgbà ẹni òwe ló ń pa fún ẹni o. Ó dàbí pé wọ́n ti ń mú ẹ̀mí òun, wọ́n ti ń ba débi pé wọ́n ti ń threaten life òun. Ẹ wo, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa, ẹ já gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ leléyìí sọ̀rọ̀. Ó ní èé, àṣé Gumi gan lè bẹ̀rù ikú, tá ń fẹ́ kú. Gumi gan lè bẹ̀rù ikú o. Pẹ̀lú gbogbo bó ṣe máa ń gbé Sharia law sórí, àṣọ tún lẹ́nìkan tó tún jù wọ́n lọ. Ẹ Síkírù rèé o, ó ní ìpínyà nìkan ni ojútùú sí ìṣòro ilẹ̀ Nàìjíríà yìí. Àwa ò fẹ́ Sharia law nílẹ̀ Yorùbá. A ò sì fẹ́ Fúlàní afẹ̀míṣòfò, Fúlàní darandaran. Nítorí wọn kì í ṣe ọmọ Yorùbá o. Wọn ò tiẹ̀ tọ́mọ́lẹ̀ Yorùbá rárá rárá rárá. Fún ìdí èyí, ẹ bá wa kó wọn lẹ̀. Sheikh Gumi, ṣòkòtò ti ṣó bàbá o. Ṣòkòtò ti ṣó bàbá. Látàrí pé Gumi pariwo síta pé ó fẹ́ pa òun báyìí. Níṣe nínú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń dùn ní o. Wọ́n ní à, kí bàbá yá máa lọ. Wọ́n ní tó ṣe náà ti tó lórílẹ̀. Ṣèbóun náà ń ṣe bí àbúrò Osama bin Laden ni. À, tó sọ pé kò sí ẹni tó lè pa òun. Ẹ má gbàgbé pé wẹ́rẹ́ náà ni wọ́n pa Osama bin Laden. Fún ìdí èyí, Gumi, wọ́n ní ó dà pé òun ni Gumi kàn báyìí o, ikú ló kàn báyìí o. Pé àìmọye ọ̀pọ̀ ẹ̀mí tóun náà ti fi ṣòfò. Ká sọ pé ìdájọ́ ó ti ń dé bá Gumi, àbí? Ká sọ pé ìdájọ́ ti ń dé bá látàrí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí ó ti fi ṣòfò. Tó, a wá nírí jù báyìí lọ nítorí àjò lè dùn títí kò nílé ó má relé. Bó pẹ́ bóyá onílé á relé. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation is the only solution. Láfi kí n pé ó dàbọ̀.